Àǹtí mi, a ní segment kan lórí ètò wa, Versus la máa ń pè é. Máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀ nípa wọn, yálà ìgbà tẹ́ kọ́kọ́ ṣiṣẹ́ ní personal relationship àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ká enter the play?
Let's go.
Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú abala àwọn ọkùnrin. Ní ti abala àwọn ọkùnrin, Ọláìyá Igwe àti Mr Paragon. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré takuntakun tó di Abẹ́òkúta mú yìí? Kí lẹ lè sọ nípa wọn? Bàbá wa Ọláìyá Igwe lálákọ̀ọ́kọ́, kí lẹ lè sọ?
Ah, bàbá mi dáadáa, kábíyèsí o. Bàbá mi lè dárúkọ yẹn, bàbá Bọ́sẹ̀ ni. Ṣe rí nǹkan tí mo mọ̀ nípa kábíyèsí, ìyẹn Igwe Ọláìyá? Wọn ò mọ bó ṣe ń fihàn sínú. Tó bá ti ń ṣẹ̀wọ̀n, wọ́n máa react lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn ló máa gbé ẹ sínú. Àwọn kan wọ́n máa ṣẹ̀wọ̀n, wọ́n á dẹ̀ fẹ́ sínú ọdún kan, wọ́n á dẹ̀ máa bẹ rẹ́rìn. Irú àwọn èèyàn bẹ́yẹn ló burú jù. But Igwe, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa react sí ni. Wọ́n máa bá ẹ wí, wọ́n lè disgrace ẹ láàrin èrò, but wọ́n máa bá ẹ wí. O ò dẹ̀ lè ṣèké fún Igwe. Wọ́n yẹn tó ń ṣèké fún. Tó bá ti ṣèké fún wọn, wọ́n á ní ṣòlò sọ lójú ọlọ́rọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n lè pe ẹni tó ẹni yẹn kó máa pè síwájú ẹ̀ nísinsìnyí. Ṣé rí pé funny? So wọ́n ń gba àbòsí láyè. Wọ́n wá nice gan, bàbá ọmọ wẹ́wẹ́ ni wọ́n. Bàbá ọmọ wẹ́wẹ́ tó máa ń jẹ́ kí káwọn èèyàn understand. Wọ́n jẹ́ ká understand iṣẹ́ wa dáadáa. Wọ́n jẹ́ ká kọ́ àwọn nǹkan tó pọ̀ lọ́wọ́ Igwe nípa production. Àti ilẹ̀ ni wọ́n ti máa ń like nǹkan ńlá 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 ńlá. Mo dẹ̀ rí àwọn ọmọ wọn dẹ̀, àwọn ọmọ wọn náà dẹ̀ kọ́ kíní ẹ̀ lọ́wọ́ wọn. Látorí Ọdúnládé Adékọ́lá, Ṣẹ́gun Ògúngbè, Àríjàn, ọkọ nǹkan mẹ́rin lọ́wọ́ wọn. Wọ́n máa ń like production, kí èèyàn ṣe nǹkan dáadáa. Bàbá nice gan. Bàbá òun ṣe ẹni tí èèyàn ò lè so mọ́. Àwọn ọ̀gá kan wà ò lè so mọ́ wọn. Tó bá tẹ̀ tí jókòó ní bàbá tó mọ̀ pé mi fẹ́ wàhálà, jẹ́ n jìnnà sí wọn. Igwe kọ́. Àjọ wọn máa rojọ́. Kódà tí Igwe bá ti wà láàrin wa, inú wa máa ń dùn ní. Torí a máa máa rẹ́rìn-ín, a máa máa ṣubú, a máa máa rẹ́rìn-ín, a máa máa ṣubú. Irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n. So bàbá mi dáadáa nìyẹn. Ṣé bá rí Mr Paragon, irú àwa ẹ̀wọ̀n wọn la dé sí. Mo rántí abúlé kan tá a ti lọ ṣiṣẹ́ ńgbà kan, ní gbogbo wa sì kéré. Paragon, ọmọ anódò ọkùnrin rè, odò obìnrin rè. Àtàwọn ọkùnrin àti obìnrin yẹn, Paragon, ẹ kóra yín sínú omi, ẹ̀yà gbogbo yín ẹ máa wẹ̀. So a fara ro wọn gan. The same thing Paragon láti ilẹ̀ wa. Àwọn náà ò yàtọ̀ sí Igwe. Mo fẹ́ lè ní ọmú Igwe làwọn náà mú. Paragon náà mọ èèyàn mú sínú, wọ́n máa react. Wọ́n á tẹ̀ máa ti máa rí lójú wọn, tójú wọn ti máa máa tú. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ tán sí. Ibi tó ti sọ̀rọ̀ yẹn, wọn ò gbé sára mọ́, wọn ò fi sínú mọ́. Ó tó bá tẹ̀ tí ń sọ pé ẹ má bínú sà, ẹ má bínú sà, ó ti tán nu wọn. Bàbá ọmọ wẹ́wẹ́ ni wọ́n, àwọn náà máa ń jókòó sáré wa, àjọ máa ń rojọ́ ṣàpárá. Ah, àwọn méjèèjì yẹn, èèyàn ni wọ́n, bàbá bàbá ni wọ́n.
Ó dá ní ti abala àwọn obìnrin. Hey, eléyìí ó lọ fàáfàá síra wọn, àmọ́ ẹ máa sọ nǹkan tẹ́ mọ̀ nípa wọn. Mama No Network àti àǹtí mi Fathia Balogun, kí lẹ lè sọ nípa àwọn méjèèjì? Mama No Network lálákọ̀ọ́kọ́.
Ṣé rí Mama No Network, èmi ti mọ̀ wọ́n sìn kó tó máa act. Nígbà yẹn makeup làwa ń ṣe ní location ọkọ wọn. Èmi ń kọ́ṣẹ́ makeup lọ́wọ́ Tinúkẹ́ Ògúngbè. Sì máa ń tẹ̀lé Tinúkẹ́ Ògúngbè lọ location káàkiri nígbà yẹn ni. Mi lè gbàgbé ní Kòròdú. So Lanko dẹ̀ máa ń produce dáadáa. Mama No Network ò kí ń ṣe wọ́n bá wa act o. Ọmọ wọn tó di big girl nísìnyí, àwa ń pọ̀n sẹ́yìn ìgbà yẹn. Location yẹn, yes. Àwọn ló máa dáná fún wa, wọ́n máa yẹ́ wa sí, wọ́n máa kẹ́ wa. Wọ́n kì í ṣe ìyàwó tó ń kanra rárá. Wọ́n ló máa ẹni ṣe torí wọ́n fún wa lówó oúnjẹ. Màmá máa sáré se oúnjẹ, No Network máa sáré máa se oúnjẹ fún wa, wọ́n máa kẹ́ wa. Kíníkan kíníkan, ṣé ẹ ti wà okay ńbẹ̀ yẹn? Ah, màmá èèyàn gidi ni. Èèyàn gidi ni, ẹni tó nice ni. Lẹ́yìn ìgbà yẹn tó tún wá wọ́n industry, ìjọ́ tèmi àti wọn fún ríra wa, a fẹ́ yára wa jẹ. Ṣé wọn pé ẹni tá a ti ríra ti pẹ́?
Bẹ́ẹ̀ni.
Ah, àǹtí Bọ́sẹ̀, ah, ní ọmọ mi kan, ọmọ yín ti di big girl. Bàmíyàn gidi ni sèmi o. Níwọ̀n bàtà fi mọ́ra. Ṣé rí pé ìgbà tí mo sọ ìgbà tá a ti mọ́ra, kì í ṣe pé nígbà tó wọ́n lọ́sẹ̀ wà act, ìgbà tó ọkọ wọn jẹ́ producer, táwa máa ń lọ síbẹ̀ lọ ṣe makeup, lọ ti jẹ́ èèyàn gidi sáwa. Èèyàn gidi ni fún wọn. Ṣé wá rí ìyá mi, ọmọ Fathia Balogun, àǹtí dáadáa ni.
Ọ̀rọ̀ tiwọn náà yàtọ̀ sí ti Paragon àti Igwe and Fathia náà mọ̀ yàn mú sínú. Tó bá tẹ́ bí náà, wọ́n náà máa react ni. Ọmọ èmi tiẹ̀ tẹ̀lé wọn dáadáa.
Ẹ tẹ̀lé Àǹtí Fathia dáadáa.
Mo tẹ̀lé wọn dáadáa. Wọ́n like mi gan. Wọ́n jẹ́ ẹni tó like mi gan. Nígbà yẹn tó máa ń ṣiṣẹ́ lábẹ́òkúta, wọ́n máa ní, "Ah, Bọ́sẹ̀ Ògùdò nìkan." Ìgbà míì tó bá ń lọ location wa ní, ṣé wàá tẹ̀lé mi? Mo máa ń tẹ̀lé wọn. Big sister mi gidi ni Àǹtí Fathia Balogun. Àwọn èèyàn lè máa mọ̀.
Ah, èmi ó yà èmi gan lẹ́nu.
Big sister mi gidi ni wọ́n. Mo ṣe pẹ̀lú wọn gbogbo time yẹn. Gbogbo time yẹn tá a ṣe ń kọ́ṣẹ́, tá a ti ṣe freedom, so mo wà pẹ̀lú wọn. Wọ́n dẹ̀ gba kọ́kọ́rọ́ mọ́ mi rí. But tó yẹ pé tó bá ń bínú, Àǹtí Fathia ọmọ èèyàn mú sínú, ọmọ náà máa react lẹ́sẹ̀kẹsẹ̀. Wà á fi mọ̀ pé tó bá wá sọ̀rọ̀ gan, wà á ti máa rí face wọn. Tí sis ò bá sọ̀rọ̀, wà á ti máa rí face wọn pọ́n tí ń bínú sí ẹ. Wọ́n gan-an máa fọgbọ́n súnmọ́ wọn pé kí ló ṣẹlẹ̀ mà ẹni kan ẹ lọ́sẹ̀ máa wá sọ̀rọ̀ pé ohun tí ń ṣe nǹkan báyìí tó, ohun tí ń ṣe nǹkan báyìí tó ń ṣe nǹkan báyìí. Tí bá dẹ̀ ti ní ẹ má bínú mà, ó ti tán síbẹ̀ nìyẹn. I love you, sis.
Ah, ó dá ọ, ẹ̀yin tèmi, that's all about that. All about pastors for now, ẹ̀yin tèmi. Àǹtí Bọ́sẹ̀, ó yẹ parí bébì ìṣẹ̀lẹ̀, mo dí ẹ̀yin kẹ́ parí gbogbo kinní yìí.
Máa parí ẹ o.
In 2 seconds.
Ah, kí ló ṣẹlẹ̀? Fẹ́ pa mí? Ẹ má pa mí, bẹ́ẹ̀bẹ̀. Ah.
Ẹ̀yin tèmi nílé, it is still your show, African A-List. Ká tó máa lọ, Àǹtí Bọ́sẹ̀, bá mi kí àwọn ará lé o. Kọ̀ọ̀kan like, kọ́ share, kọ́ subscribe.
Ẹ̀yin títí wá nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibi tí ẹ wà pátápátá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa subscribe sórí TV wa.
Ẹ jọ̀ọ́, Africa A-List.
Ẹ bá wa subscribe sí àwọn nǹkan tó wà mí, nǹkan tẹ́ máa gbádùn gidi ni o. Kémi tó wà mí, mi máa ń tẹ̀lé wọn, máa ń di bó ṣe jẹ́ pé actress ni mi, máa ń tẹ̀lé wọn, máa lọ wo nǹkan, máa lọ ń gbọ́rọ̀ àwọn èèyàn mi tó ń gbé wá síbẹ̀, máa jẹ́ ìjókòó sí báyìí, máa máa rẹ́rìn, máa inú mi á máa dùn, máa tún rẹ́ kọ̀ọ̀kan nù nǹkan tó sọ, torí a máa ń gbọ́n sí ni, a dẹ̀ máa ń kẹ́kọ̀ọ́ sí ni. Mo ti kẹ́kọ̀ọ́ lára àwọn èèyàn mi tó ti gbé wá bí irú èmi náà ń sin àwọn èèyàn tèmi náà tó bá tún wò, àjọ máa kọ́ nǹkan lára wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ máa bá wa lọ síbẹ̀ gangan, kẹ́ lọ máa bá wa subscribe, kẹ́ lè máa gbádùn àwa tó ń gbé wá síbẹ̀. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn.
Ó ti yé wọn náà.
Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yà fẹ́ ṣe performance nìkan ní ọdún yẹn lọ́hùn, a pè fíìmù yẹn ní Ìjà Òòṣà. Èmi ṣe Ọ̀ṣun, Ṣẹ́gun ń gbè ṣe Ọbàtálá. Àṣà effect ló fẹ́ ṣe o, effect pé a mo fẹ́ jáde, so wọ́n ti ń ṣe kinní yẹn, kinní yẹn ò dáhùn, kinní yẹn ò dáhùn, gbó báyìí bàtí máa jáde, ó dáhùn pẹ̀lú mi ni. Gbogbo ojú sè, gbogbo ara sè, gbogbo ojú mi, mi rò pé ó lè rí báyìí lọ́dún yẹn lọ. Ọyàn mi gan máa ń fa aṣọ sọ́yàn báyìí, but God so good. Àárọ̀ ọjọ́ kejì, àwa tá a ti purọ́ ńlé pé artist night church la lọ, bàbá mi Igwe Ọláyà.